Pìtìpìtì mà ti bá Àáfàá Sunna. Àáfàá Sunna ti ń sá káàkiri torí pé ó ti dẹ̀ méjì tí wọ́n ti send invitation letter sí i, ṣùgbọ́n Àáfàá Sunna náà ti wá sọ̀rọ̀, ó lóun ò ní yọjú fáwọn ìdí kan àti ìdí kan àti ìdí kan tí ń padà máa yànnàná fún yín nínú fídíò yìí. Bákan náà, ń sì tún play àwọn fídíò kan fún yín tẹ́ gbọ́rọ̀ lẹ́nu Àáfàá Sunna gangan. Ó lágbára. Àáfàá Sunna ní láíláí òun ò ní yọjú síléeṣẹ́ ọlọ́pàá Alágbọ̀n eléyìí tó send invitation letter sóun. Nǹkan méjì la fẹ́ yànnàná eyín tá Àáfàá Sunna sọ tó ṣẹ̀ṣẹ̀ ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Alákọ̀ọ́kọ́ ni pé ó láwọn kan tí ń pè òun lórí aago pé Àáfàá Sunna, ń tó o ṣe yìí ò ṣe dáa. Àwọn wo ló wà lábẹ́ aṣọ? Àwọn wo ló jẹ́ eégún fún ọ lábẹ́ aṣọ tí ń tì ọ́ pé kọ́ ọ mọ́ bá ọ̀gá rẹ̀ Saheed Òṣùpá, kọ́ ọ mọ́ bàjá? Ó wá ní rárá, kò rí bẹ́ẹ̀. Ó wá ṣàlàyé kí ló sọ. Ó ní pé ṣe rí Saheed Òṣùpá bó ṣe wà hùn, ọ̀gá àwọn dáadáa ni, ṣùgbọ́n ìjà ló dé lórí dòwe. Ìdí tóun fi wá fi àwọn voice note náà síkànnì ayélujára ni pé nígbà tíjà bẹ́ẹ̀lẹ̀ lòun àti ọ̀gá àwọn yìí Saheed Òṣùpá, tíjà bẹ́ẹ̀lẹ̀ láàrin àwọn, lóòótọ́ lòun ti gba kámú pé ẹni tọ́lọ́run bá rán sí ni ló ń ṣe ni láàánú, ẹni tọ́lọ́run ọ̀rọ̀ bá rán sí ni kò lè ṣèyàn láàánú. Ó ní ṣùgbọ́n ìdí tóun fi wá fi voice note síta gan ni pé lẹ́yìn ìgbà tí Saheed Òṣùpá ò bóun sọ nǹkan kan mọ́, tí ò dá sí sòun mọ́, ó tún wá ń gbọ̀nà ẹ̀bùrú, ó tún ń block gbogbo àwọn tó yẹ kó sòun láàánú pátápátá ló ń block. Ó nígbà tọ́rọ̀ náà dé góńgó tóun ò lè mú un mọ́ra mọ́ ló ń gbèrú ìgbésẹ̀ náà pé kò dùn mọ́ òun nú tí ì bá ṣe pé bí Saheed Òṣùpá ṣe gbégbèsè tó jẹ́ pé gbogbo àwọn tó bá fẹ́ ṣe òun láàánú ní Saheed Òṣùpá ń pè lọ́kọ̀ọ̀kan pé wọn ò gbọ́dọ̀ ṣe òun lóore. Ó ní sọ wá yẹ kó rí bẹ́ẹ̀, ẹni tóun forí ṣe tóun fọrùn ṣe fún. Ọ sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ gbọ́ díẹ̀ níbẹ̀, mò ń bọ̀ ná ká wá sọ̀rọ̀ ìdí tí ó fi lóun ò lè yọjú sí iléeṣẹ́ ọlọ́pàá.
Àti ọmọọṣẹ́ bá ní àwọn ìdojúkọ, àwọn ìṣòro táwọn ọ̀gá téèyàn forí ṣe fọrùn sí fún tí wọn ò ṣe kíni, tí wọn ò kúnyàn lọ́wọ́, tọmọ tó wá ń bá tirẹ̀ lọ pé àjùmọ̀bí ọ̀kan tàánú, ẹni tó náà wọ́n bá rán sí ni ní ṣe ni lóore, kọ́gà bẹ́ẹ̀ tún wá pé gbogbo àwọn olórí àwọn aláàánú ipe mo mọ̀ pé ẹ fẹ́ ṣe láàánú kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ má ṣe, ẹ má fún un. Áà, ṣé kò tó nǹkan tó ń da orí ènìyàn rú tó jẹ́ pé èèyàn gan lè ya wèrè?
Àáfàá Sunna tí wọ́n á ní láíláí òun ò ní yọjú sí iléeṣẹ́ Alágbọ̀n. Ó dẹ̀ kejì tán send invitation letter sí alákọ̀ọ́kọ́, kò yọjú, ẹlẹ́ẹ̀kejì náà kò tún tí ì yọjú. Kí wàá láàfáà Sunna sọ? Àáfàá Sunna ní pé ìdí tóun ò fi lè yọjú ni o. Ó nínú lẹ́tà alákọ̀ọ́kọ́ tí wọ́n kọ sóun, wọn ò kọ orúkọ ẹni tó petition òun, eléyìí tó pè òun pé kí wọ́n invite òun sí iléeṣẹ́ ọlọ́pàá, wọn ò kọ ọkọ rẹ̀. Àkọ́kọ́ nù. Ẹ̀ẹ̀kejì tún wá ni pé òun tún ka lẹ́tà náà tí lọ́ọ̀yà òun náà sì tún bá wọn kà, tó jẹ́ wípé wọn ò tún sọ ẹ̀sùn tóun ṣe sínú lẹ́tà náà. Ó ní bó o ní à ṣe wáá fẹ́ kóun ó yọjú. Ó ní lálákọ̀ọ́kọ́ tí wọ́n send invitation letter, lọ́ọ̀yà òun dá lẹ́tà náà padà, ó sì tún kọ lẹ́tà sí iléeṣẹ́ ọlọ́pàá pé tí wọ́n bá fẹ́ kí oníbàárà àwọn ó yọjú, wọ́n gbọ́dọ̀ tún lẹ́tà kọ kí wọ́n sọ ẹni tó pè é lẹ́jọ́ tó kọ petition mọ́, kí wọ́n sì fi ẹ̀sẹ̀ tẹni náà fi kàn án, kí wọ́n fi síbẹ̀. Ṣùgbọ́n nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá ó tún dá lẹ́tà padà yìí lánàá tí wọ́n ní kí Àáfàá Sunna yọjú lónìí, lẹ́tà kan náà tí wọ́n fi ránṣẹ́ lálákọ̀ọ́kọ́, òun náà wọ́n tún fi ránṣẹ́ lẹ́lẹ́ẹ̀kejì, kò sí ìyàtọ̀ ńbẹ̀. Wọn ò kọ orúkọ ẹni tí ó petition Àáfàá Sunna. Bákan náà wọn ò tún fi ẹ̀sẹ̀ tọ́sẹ̀, wọn ò fi sí i. Làáfàá Sunna náà fi wá jáde pé iléeṣẹ́ ọlọ́pàá ò lè máa tẹ òun lójúmọ́lẹ̀, pé bí wọ́n ṣe mòfin lòun náà mòfin nínú òfin, gẹ́gẹ́ bí Àáfàá Sunna ṣe sọ pé human rights tòun ni náà ní láti mọ ẹni tó kọ ìwé sí iléeṣẹ́ ọlọ́pàá.
Pé kí wọ́n pe òun kó wọ́n wá ro tẹnu òun, àti pé wọ́n tún gbọ́dọ̀ jẹ́ kó wọ́n mọ irú ẹ̀ṣẹ̀ tóun ṣẹ̀, pé nínú òfin ìjọmọnìyàn òun ní human rights òun, òun lẹ́tọ̀ọ́ láti mọ irú ẹ̀ṣẹ̀ tóun ṣẹ̀. Àwọn ènìyàn ti ń sọ síkànnì ayélujára èèyàn ní comment section níbi fídíò Àáfàá Sunna. Wọ́n ní tá Àáfàá Sunna bá fẹ́ràn ara rẹ̀, kó tètè yọjú sí iléeṣẹ́ ọlọ́pàá ní kánmọ́nkíá, pé bí wọ́n ṣe máa ń ṣe nù. Ẹnìkan ní pé ìgbà tó bá dé iléeṣẹ́ ọlọ́pàá, àwọn ọlọ́pàá ó pẹ̀ntọ́ petition ẹ̀ yóò bá ń bẹ̀, tàbí kẹ́ni náà ó ti dúró dè é, pé bó ṣe yẹ kó rí nù. Àwọn kan sì tún sọ wípé àá, tá a bá ní àwò dáadáa lóòótọ́ nínú òfin ìjọmọnìyàn, ó yẹ kí wọ́n sọ orúkọ ẹni tó petition Àáfàá Sunna, kí wọ́n kọ sínú lẹ́tà náà, kí wọ́n sì sọ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, ọ̀rọ̀ náà ti di worowóró, ó ti di gbàgbó. Bá a ṣe ń sọ̀rọ̀, ẹnìkan kò mọ ibi tá Àáfàá Sunna wà. Ó ti kó family kúrò nílé, gbogbo àwọn ènìyàn ó ti kúrò níbi ilé tí ń gbé, débi pé wọ́n kàn ń fi lẹ́tà, wọ́n kàn ń send ẹ̀ sí WhatsApp ẹ̀ ni, kó lè mọ̀ pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá pé wọ́n ń wà ibi tó sì ń gbé tẹ́lẹ̀. Security ibẹ̀ wọ́n ń fún un ní lẹ́tà pé káwọn ò fi lè mọ̀ yí pé yes, ó ní ẹjọ́ jẹ́ lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ share fídíò. Kí lẹ̀yin wá lérò? Sẹ́yìn ò ní lérò pé ibi tá Àáfàá Sunna ń bá a bọ̀ yìí, wọ́n ó padà fẹ́ẹ́ gbé fọ́tò rẹ̀ sórí péèjì àwọn iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ó fi pé àwọn ń wá sí i tí ó bá yọjú? Tí ó bá sì lè lọ yọjú, nǹkan tí ó padà ṣẹlẹ̀ ni pé tí wọ́n bá fi lè rọra mú, wọn ò ní jẹ́ ọmọ tí àtinú ilé rẹ̀ wá sílé ẹjọ́. Tí wọ́n bá padà gbé lọ sílé ẹjọ́, yóò mọ tàtinú ẹ̀wọ̀n lọ sí inú kínní ni, látàrí pé wọ́n ti fi orúkọ rẹ̀, wọ́n ti sọ wípé wọ́n fi inú pé ọ̀daràn nípa wọn wà lẹ́yìn ìgbà tí ò yọjú. Ẹ̀yin èèyàn mi nílé, mo mọ̀ pé ẹ̀yin mọ̀ ọ́ gbọ́, ẹ mọ̀rọ̀ sọ, ẹ lọ́pọlọ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ta ni ká bú, ta ni ká yìn? Ṣé ká tiẹ̀ sọ wípé ọ̀nà tí Àáfàá Sunna gbà tó fi gbé ọ̀rọ̀ náà síta ni ọ̀dà ni, àbí bó tiẹ̀ ṣe gbọ́rọ̀ náà síta gan ni ọ̀dà, àbí kí ni ń ṣẹlẹ̀? Torí ọ̀rọ̀ náà ó ti ẹ̀ẹ̀mẹ́ta ló sì ṣe apology fídíò tó jẹ́ wípé Saheed Òṣùpá gangan ò tí ì sọ̀rọ̀ bóyá òun ti dáríjìn tàbí òun ò tí ì dáríjìn. Ọ̀rọ̀ náà ti lé o, ó ti lé o. Ẹ share fídíò, kẹ́ subscribe.